Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tuntun yan ọmọ Yorùbá mìíràn sí ipò kan nínú ìṣèjọba rẹ̀. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún òun láti má fi ààyè gba ìyanṣẹ́lódì lẹ́ka ti ètò ẹ̀kọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì láti ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì wọn kí wọ́n sì fi ààyè gba ìjíròrò. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ìlú Yelewata ni wọ́n ti gbé igi dínà ojú ọ̀nà tí wọ́n sì ń pariwo àwọn fẹ́ padà lọ sí ilé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ pé ènìyàn 10 ni ó jáde kúrò láyé ní orílẹ̀-èdè China níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ní ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ti nawọ́ sókè wípé àwọn fẹ́ rà á. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa láti ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwùyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube. Eléyìí tó máa wáyé ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bọwọ́ lu ìyànsípò Adéyẹmí Olúmọdé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ ọ̀gá àgbà pátápátá fún ẹ̀ka iléeṣẹ́ panápaná ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n kéde ìgbésẹ̀ yìí ní ọjọ́rú òní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ó jẹ́ akọ̀wé sí ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ààbò ẹni làbò ìlú àti ibùdó àtúnwàṣe tó fi mọ́ iléeṣẹ́ panápaná àti ìwọlé àti ìlọsíta kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Abdulmalik Jubril ni ó kéde ìgbésẹ̀ náà wípé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí ẹni tí ó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Abdulganiyu Jaji fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ lọ́jọ́ 13 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Jaji, ẹni tí ó fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ lẹ́yìn tí ó pé ẹni ọdún 60 ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Jubril wá sọ di mímọ̀ sí iwájú pé Adéyẹmí Olúmọdé ni ó pèrègede fún ipò náà lẹ́yìn tí ó ti ṣe gbogbo àyẹ̀wò èyí tí wọ́n gbé wá sí iwájú rẹ̀ tí ó sì yanrantí láti di ipò náà mú. Wọn ni yóò mú ìrírí èyí tí ó ti ní nípa ti àwọn ipò tí wọ́n ti yàn sí nípa ti iléeṣẹ́ panápaná lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ẹ̀ka mìíràn èyí tí ó ti láǹfààní láti dì mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé ẹni yìí ló ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ láti ṣe ojúṣe rẹ̀ nípa ti àwọn àjọ kan lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà Túnjí Aláùsá ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti tẹ̀ mọ́ òun létí láti rí wípé kò sí ohun tó dàbí ìyanṣẹ́lódì láàrin àwọn ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ní lọ́kàn wípé wọn kò ní fi ààyè sílẹ̀ fún irúfẹ́ ìgbésẹ̀ yìí lẹ́ka ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó farahàn lórí ètò amóhùnmáwòrán kan níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn tí ń tẹ̀lé àṣẹ náà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa wípé gbogbo àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga bíi olùkọ́ àti àwọn èèyàn mìíràn ni wọn kò gbọdọ̀ gùnlé ìyanṣẹ́lódì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ di mímọ̀ wípé eléyìí á tún bu omi rin ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀pọ̀ ìgbà ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àjọ ASUU, COEASU àti.
Àwọn NASU tó fi mọ́ àwọn èèyàn SSANU láti rí i pé wọn kò ní lọ́kàn láti máa gùnlé ìyanṣẹ́lódì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin ìṣèjọba rẹ̀ àti àwọn aráabí yìí. Ó ní gbogbo eléyìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe láti rí wípé kò sí ohun tó dàbí ìyanṣẹ́lódì. Ó ní eléyìí ni ìṣèjọba tí ó fi ipò náà sílẹ̀ kọ̀ láti ṣe tó fi yọrí sí wípé wọ́n gùn lé ìyanṣẹ́lódì. Bákan náà, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà ló ti mẹ́nu bà ọ̀rọ̀ awuyewuye tó sodo sí ọjọ́ orí láti wọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ Muhammadu Dingyadi ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àgbáríjọ àwọn olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì àti àwọn ìyàwó ilé agbẹ̀bí wípé kí wọ́n gbìyànjú láti ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì wọn èyí tí ó ti bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí kọ́ ni ọ̀nà àbáyọ sí ohun tí wọ́n béèrè. Alákòóso yìí rọ àwọn ènìyàn wọ̀nyí láti fi àyè gba ìjíròrò pẹ̀lú ìjọba láti lè wá ojútùú sí ohun tí wọ́n béèrè fún. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́rú òní ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ń wá gbogbo ọ̀nà láti gbé igi dínà ìyanṣẹ́lódì yìí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti fi kún wípé ìpàdé pẹ̀lú àwọn aráabí yìí ni yóò máa tẹ̀ sí ọwọ́ iwájú ní ọjọ́ Ẹtì Friday lẹ́ka ti ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé ìpàdé tí wọ́n ní pọ̀ pẹ̀lú àwọn aráabí yìí láàrin ọjọ́ ìgbédeke tí wọ́n fún wọn ní kò so èso rere, èyí tó mú kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì náà bẹ̀rẹ̀ láti ọjọ́ òní. Bí ẹ kò bá gbàgbé pé àwọn aráabí yìí ni wọ́n ti ń pè fún àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn wọn, owó àjẹmọ́nú àti àwọn àyíká tó dára, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ olùtọ́jú aláìsàn ní ti ẹ̀ka ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé alága wọn Morákinyọ̀ Rilwan ló ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ kò fi èsì sí gbogbo ohun tí àwọn ń béèrè kí àwọn tó gùn lé ìyanṣẹ́lódì náà, àti wípé wọn lè wá lásìkò yìí láti sọ di mímọ̀ fún àwọn wípé kí àwọn ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì náà. Èrò wìtìwìtì ni wọ́n ti kún ojú ọ̀nà nígbà tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wáyé ní ojú ọ̀nà Yelewata ní ìpínlẹ̀ Benue ní òní, látàrí bí àwọn ènìyàn tó fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn Fúlàní ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ padà lọ sí ibi tí àwọn ti wá. Ẹnìkan tó jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní ìpínlẹ̀ Benue, Ukan Kuru, òun ni ó sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ ní ọjọ́rú òní. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn èèyàn tí wọ́n gbìyànjú láti rìnrìn àjò tí wọ́n sì fẹ́ gba ojú ọ̀nà yìí kí wọ́n wá ibòmíràn gbà, nítorí àwọn ará Yelewata ni wọ́n ti ń ṣe ìwọ́de tí wọ́n sì ń fi èròǹgbà wọn hàn wípé àwọn fẹ́ padà lọ sí ibi tí wọ́n ti wá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìwọ́de yìí ló ti fi àwọn ọlọ́kọ̀ àti àwọn èèyàn mìíràn sí ojú kan látàrí bí wọ́n ṣe rí ìlọsíwájú ń bá gbogbo ohun tí wọ́n ṣe ní òní. Gẹ́gẹ́ bí ìwọ́de náà ti ṣe wáyé ní àwọn aráabí ń pariwo àwọn fẹ́ padà lọ sí ilé wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ pé ènìyàn 10 ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gbé ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó di àwátì ní ọjọ́ Àìkú Sunday ní orílẹ̀-èdè China. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé látàrí òjò alágbára kan tó rọ̀ ní àwọn agbègbè kan ní orílẹ̀-èdè China. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́rú òní wípé òjò yìí ni ó ti ṣekú pa ọ̀pọ̀ ènìyàn, tí wọ́n sì sọ di mímọ̀ pé ó kéré tó ènìyàn 48 ni wọ́n ti gbé kúrò jẹ lọ́wọ́ ẹbọra, tí ọ̀pọ̀ ènìyàn sì ti di aláìnílé lórí láàrin ọ̀sẹ̀ yìí. Wọ́n sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ojú ọ̀nà ni wọ́n ti gbé igi dínà nígbà tí àwọn èèyàn kan kò láǹfààní láti ní iná mọ̀nàmọ́ná látàrí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní ní òní ni wọ́n rí ènìyàn 10 nínú ọkọ̀ yìí tí ó di àwátì lọ́jọ́ àìkú Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n sọ di mímọ̀ sí iwájú pé òjò tí ó lágbára tí ó rọ̀ ni ó ṣekú pa ènìyàn 30 ní ìlú Beijing, tí àkọsílẹ̀ ikú sì ń tẹ̀síwájú ní orílẹ̀-èdè China. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ikọ̀ agbábọ́ọ̀lù Fulham láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti nawọ́ sókè wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze látinú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan láti fi rọ́pò agbábọ́ọ̀lù Adama Traore, ẹni tí ó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni wọ́n ti fìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí láti wá darapọ̀ mọ́ wọn ní sáà yìí. Bí ẹ kò bá gbàgbé, Samuel Chukwueze ni wọ́n ti fìfẹ́ hàn sí tipẹ́tipẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé kò rí dáńlá rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan láti ìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal ní ọdún 2023. Bí ọ̀rọ̀ ṣe dé dúró lásìkò yìí, agbábọ́ọ̀lù náà ni kò tí ì sọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí, ẹni tó ti gbá góòlù 8 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ti ń sọ dímọ̀ pé àwọn ṣetán láti tẹ́tí gbọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ ra agbábọ́ọ̀lù náà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube, eléyìí tí ó máa wáyé ní ọjọ́ ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube àbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.